Àwọn èèyàn ti máa ń ja gídígbò tí wọ́n máa ń ja ìjà ẹ̀sìn. Ẹ jẹ́ kí kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé káàbọ̀ sí orí ètò ilé kan sí pé iléeṣẹ́ QH Radio òun lè ń gbọ́. Accra la wà ní orílẹ̀-èdè Ghana. Current affairs òun náà lè tò eléyìí tẹ̀ ń gbọ́. Quadri Hamzat ń lóko mi. A sọ fún pé ẹ jọ̀ọ́, ẹ follow wa lórí Instagram bẹ́ẹ̀ ṣe ti follow wa lórí Facebook. Ẹ̀yin tẹ́ ẹ bá ti follow wa lórí Instagram, ẹ follow wa lórí Instagram wa bẹ́ẹ̀ ṣe ti follow wa lórí Facebook àti lórí YouTube. Lórí Instagram, the same orúkọ tó wà ní Facebook náà ló wà ní Instagram, Quadri Hamzat. Ẹ follow ẹ, ẹ rí eléyìí tó jẹ́ pé background rédíò wa ẹni ó ní òun ní kẹ́ bá wa follow, Quadri Hamzat lórí Instagram. Ẹ ṣeun. Ọ̀rọ̀ àkọ́kọ́ tá a mú wá, a ti sọ tẹ́lẹ̀, a tún máa tún sọ fáǹfààní ẹ̀yin tó yẹ pé ẹ ṣẹ̀ wọlé sórí ìlànà. Níbi tọ́pọ̀lọpọ̀ yẹn ti máa ń ja ìjà ẹ̀sìn, níbi tí mùsùlùmí ti máa ń bú Kìrìsìtẹ́nì, tí Kìrìsìtẹ́nì á máa bú mùsùlùmí pé ẹ̀sìn oníkálukú dáa, ibẹ̀ la mọ̀ ti rí pásítọ̀ kan tí wọ́n ló jáde. Pásítọ̀ tá à ń sọ yìí, òun gangan fúnra ìlú dá ìjọ kan tí wọ́n ń pè ní Image of God Evangelical and Prophetic Ministry. Ẹ̀ tá à ń sọ yìí ló dá ìjọ yẹn sílẹ̀, tó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìjọ tí wọ́n pọ̀ rẹpẹtẹ. Orúkọ rẹ̀ Ọlábànjọ Felix Gold òun ló ń jẹ́. Ó sì wá jáde ló bá kéde wípé òun ti kúrò nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì o, ó lóun ti di babaláwo báyìí, òun ti wà ní ẹlẹ́sìn ìbílẹ̀. Ọ̀gbẹ́ni Gold ó sọ pé kódà gan níbi tó lè dé, ó lóun ti yí orúkọ òun padà kúrò ní ti Kìrìsìtẹ́nì tóun jẹ́, ìyẹn Felix, ó lóun ti padà di Ifá Wámirí bó ṣe ń sọ̀rọ̀ yìí. Àwòrán Olódùmarè ó ló wà lára orúkọ òun, ó lóun ti wá di babaláwo onífá bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wò tí wọ́n sọ pé kí ni nǹkan tó fà á tó fi rí bẹ́ẹ̀. Ní ìròyìn wá ṣàlàyé lọ́wọ́ ìsàlẹ̀ pé ẹ tó jólùdásílẹ̀ ìjọ Image of God and Evangelical Ministry, Ọlábànjọ Felix, wọ́n ló ti kéde pé òun ti wà ní ẹ̀sìn ìbílẹ̀ báyìí. Ọ̀gbẹ́ni Gold tó jẹ́ pásítọ̀ tẹ́lẹ̀, òun ló kéde lórí fọ́nrán kan, fídíò gan ni, tó dẹ̀ fi sórí ayélujára tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn ti kọ́pì ẹ̀, wípé ó ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, òun ti yí ọkọ̀ òun padà sí Ifáwámirí, àwòrán Olódùmarè. Ó ní Ifáwámirí tóun wá ń jẹ́, òun kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ olúwo fún òun, ìyẹn bàbá Ẹ̀fọ́ Àpè Olúṣẹ́gun Ọlátúnjí tó jẹ́ àràbà ìlú Ìṣàrà Rẹ́mọ nípìnlẹ̀ Ògùn. Ọ̀gbẹ́ni Ifáwámirí ó lóun ò ní ṣe aláìdúpẹ́ lọ́wọ́ àwọn ọmọkùnrin méjì tí wọ́n jẹ́ àràbà Ìṣàrà Rẹ́mọ, Fáṣẹ́gun àti Fáwálé, fún bí wọ́n ṣe ń tọ́ òun sọ́nà. Mo tún dúpẹ́ lọ́wọ́ Fátósìn Àrígbèdè tó jẹ́ aṣáwo ti ìlú Ìṣàrà Rẹ́mọ bákan náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ awo pátápátá tí mo bá ní ibẹ̀. Mi ò ní ṣaláì dúpẹ́ lọ́wọ́ wọn, pàápàá jùlọ fún bí wọ́n ṣe fààyè gbà mí tí wọ́n sì tẹ́wọ́ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ìfáwámirí òun ló sọ bẹ́ẹ̀ o. Ìfáwámirí tó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀tàn lásán ńlọ wà nínú ẹ̀sìn àjòjì eléyìí táwọn òyìnbó tí wọ́n mú wá sí ilẹ̀ aláwọ̀ dúdú. Ó ní káwọn èèyàn kí wọ́n má tẹ̀lé ẹ̀sìn yẹn mọ́. Ọ̀gbẹ́ni Ọlábànjọ tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Image of God Evangelical and Prophetic Ministry, ó sọ pé àwọn ẹlẹ́sìn àjòjì, ó ní wọ́n kàn ń tàn wá ní o. Ó lóun fẹ́ fi yé yín pé ìṣẹ̀ṣe òun gangan làgbà. Fún ìwọ náà tí o bá wá fẹ́ wọ igbódù tàbí tó bá fẹ́ tẹ ifá, àbò fẹ́ béèrè lọ́wọ́ irúnmọlẹ̀, ó ní òun fẹ́ sọ fún, àbò fẹ́ bá ifá ní gbólóhùn tàbó fẹ́ mọ bí ọ̀rọ̀ ayé rẹ̀ ṣe rí, ó lóun fàsìkò yìí sọ fún ọ pé kẹ́ẹ̀kan sí bàbá Ẹfú Àpè tó jẹ́ Olúṣẹ́gun Ọlátúnjí, àràbà ti ìlú Ìṣàrà. Kò jẹ́ bí ọ̀rọ̀ tí pásítọ̀ sọ ayé gbẹ̀ngbẹ̀, bóyá ká máa mú ọ̀rọ̀ náà lẹ́yẹ kọ̀ọ̀kan kọ́mọ́ bá di pé yóò wà lọ́rùn.
Wọ́n dà pé yín gan ń wàásù.
Ah, ṣé bí mo ṣe ń sọ jáde yẹn?
Ẹ̀ ń wàásù ni.
Ìwàásù ló yọ.
Ẹ tún pa ẹ wá tọ̀nà sọ̀rọ̀ pé fún wọ́n dà pé fún àǹfààní ẹ̀yin.
Ah ah, bó ṣe wà nú ẹ̀ ní ok, ṣé pé ìfọ́ọ̀mù ìpolówó ọjà ló gbé jáde?
Ìpolówó ọjà ni o.
Ah, bó ṣe wà ń bẹ̀ nú ròyìn lèmi ṣe kà á.
Ó yẹ wo sanwó.
Ṣáwà ayọ́kù ni.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi alájì.
Mo fẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ọ̀rọ̀ pásítọ̀ abá ti kú mbẹ́, á bọ̀ sí ìpele eléyìí tó bá tó ṣe kù.
Ọ̀rọ̀ pásítọ̀ tí amújáde alájì kò yẹ kó yà wá lẹ́nu, kò dẹ̀ yẹ kó jẹ́ tuntun sí wa, nítorí pé bílẹ̀ ṣe ń ṣú tílẹ̀ mọ́ lára wọn tí wọ́n ń convert láti ẹ̀sìn mùsùlùmí lọ sẹ́sìn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà là ń rí àwọn tó ń convert láti ẹ̀sìn Kìrìsìtẹ́nì
lọ sínú ẹ̀sìn mùsùlùmí.
Ẹ̀sìn mùsùlùmí. Bẹ́ẹ̀ la a sì mọ̀ wípé ẹ̀sìn mẹ́ta la mọ̀ dájú pé wọ́n ń ṣe jù bẹ́ẹ̀ lọ Nàìjíríà, ṣùgbọ́n mẹ́ta.
Tó dá wa lò tó Popular náà ni ẹ̀sìn Kìrìsìtẹ́nì, Mùsùlùmí àti ẹ̀sìn Ìbílẹ̀.
Popular jù. ẹ̀sìn ìbílẹ̀.
Ohun tó jẹ́ àlẹ́nu fún mi, Aláàjì, ni pé bóyá ẹ̀sìn ni àwọn olórí ẹ̀sìn, àwọn olùdarí ẹ̀sìn bí àwọn pásítọ̀, àwọn ìmáàmù, àwọn àfa, bóyá sì ni wọ́n máa kọ́gbọ́n wípé bí wọ́n ṣe ń bẹnu àtẹ́ lu ẹ̀sìn àbáláyé lójú tàwọn, àwọn ló bóyá pé àwọn ń bàjẹ́ àbáwọn bẹnu àtẹ́ lu ni, ṣùgbọ́n ó wá dàbí pé ẹ̀ ń polówó wọn ni.
Ṣé pé dìmọ̀ bí wọ́n bá ṣe ń condemn wọn bí ìgbà tí wọ́n tún polówó wọn ni.
Wọ́n ń polówó wọn ni láì gbowó owó advert ni. Torí kí ló tó ń sọ bẹ́ẹ̀, Aláàjì? Ọdọọdún, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi Ọ̀ṣun Òṣogbo ṣàpẹẹrẹ. Ọdọọdún tá a bá ṣọdún Ọ̀ṣun Òṣogbo, Aláàjì, àwọn ọ̀dọ́ tí wọ́n ń pọ̀ níbẹ̀.
Níbi ọdún Ọ̀ṣun Òṣogbo.
Ọ̀ṣun Òṣogbo mo fẹ́ fi kọ́kọ́ ṣàpẹẹrẹ. Láyé ìgbà kan, Aláàjì, àwọn ọ̀dọ́ gan máa ń tijú pé ẹ̀rí wọn níbi tá a ti ń ṣe ìṣẹ̀ṣe.
Wọ́n á kún ṣọ́ọ̀ṣì lọ rẹpẹtẹ ní nígbà náà lọ́hùn-ún àbí bí àsálátù.
Ṣọ́ọ̀ṣì ní Àti àsálátù. Ṣùgbọ́n ní ìsìn, Aláàjì, ìṣẹ̀ṣe làwọn ọ̀dọ́ wà ní ìsìn. Tẹ́ bá rọwọ́ wọn, ẹ̀rí lẹ́kẹ̀ṣẹ̀ṣe ń bẹ̀, wọ́n á fi bò mọ́. Nígbà tó jẹ́ wípé àwa pásítọ̀, àwa àfa, àwa imam, àwa ni deputy Ọlọ́run. Àwa la mọ̀ tọ́lọ́run fẹ́, àwa la mọ̀ tọ́lọ́run ò fẹ́, àwa la mọ̀ condemn eléyìí, la mọ̀ condemn tọ̀hún. Ó lójú ibi tẹ́sí rí àfa àbí pásítọ̀ tí wọ́n preach wípé lọ́nà business level fáwọn ọ̀dọ́ wípé tẹ́ bá fẹ́ ṣòwò, tá a fẹ́ jèrè o, ẹ lè fi yé báyìí bẹ̀rẹ̀ owó.
Tẹ́ ẹ̀ fi ní máa jalè.
Tẹ́ ẹ fi ní máa jalè. Àní gbọ́ gbogbo yẹn. Ẹ sì rí ọ̀pọ̀lọpọ̀ church, Aláàjì, Ọlọ́run dáríjì mí tó bá dàbí ẹ̀ṣẹ̀, business ni wọ́n ń ṣe ní ìsìn.
Ní ọ̀pọ̀lọpọ̀.
Ẹ mọ̀ lọ́pọ̀lọpọ̀ ilé ìjọsìn, wọn á kọ́ bí ẹni pé factory ni. Wọ́n á kọ́ ilé ìjọsìn tí ó ga kalẹ̀. Ẹ mọ̀ láwọn olórí ìjọ, àwọn adarí ìjọ, ọkọ̀ ńláńlá, ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì náà ń lò. Ẹ lọ wọ àwọn ọmọ inú ìjọ, ìyà ń jẹ wọ́n. Mélòó nú àwọn olórí ìjọ ni wọ́n ń ṣàánú àwọn ọmọ ìjọ? Ó kọ́ wa dàbí pé àwọn olórí ẹ̀sìn, wọ́n kàn ń fa àwọn ọmọ ìjọ, wọn fi ń pawó ni. Olùṣèwà dàbí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́, ojú wọn ti ń là. Ibi tó wá ń là sí ni pé wọ́n ń padà sí ìṣẹ̀ṣe.
So àwọn èèyàn ń padà sínú ìṣẹ̀ṣe.
Alájí, ká má parọ́ tara wa jẹ. Ó yẹ káwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe tó máa ń ṣọdún lọ́dọọdún, ó yẹ kó máa dínkù ni. Wọ́n ń lé sí ní, Alájí.
Nítorí ẹ̀ fi di pé ìjọba gan ti ń fún wọn ní ọlùdé.
Ọlùdé.
Ọjọ́ tí wọ́n mọ̀ ṣàyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ náà là ń rí níbí, Alájí. Ìjókòó la gbọ́ orí lórí fọ́nrán àbí pé a gbọ́ pé oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe lóṣogbo, wọ́n ń bá àwọn oníṣẹ̀ṣe Oǹdó jà.
Kò kọ́ mọ́.
Àbí àwọn oníṣẹ̀ṣe nílé Ifẹ̀ o, wọ́n ń bá àwọn oníṣẹ̀ṣe ní Ẹ̀ẹ́dẹ̀jà.
Kò mọ́, kò kọ́ mọ́.
Àgbọ̀rí. Ṣùgbọ́n àwa tá à ń sọ pé Ọlọ́run kan náà là ń sìn, ojoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ní Christian àti Muslim ń jà. Ǹjẹ́ lórí kíni? Gbogbo tó kálukú bá gbàgbọ́ lé lórí, ẹ máa ń ṣe ẹ̀sìn yín lọ́tọ̀ọ̀tọ̀ kí àlàáfíà lè wà. Á rí lẹ́nu ọjọ́ mẹ́ta, Aláàjì, bóyá ní Kánò ni, tí àfa àgbà kan tó ń preach wípé táwọn Christian bá fẹ́ Muslim Muslim ticket, pé òun tó bá gbà làwọn ò fún wọn. Èsì làwọn ò jẹ́ kí àwọn fẹ́ jẹ́ káwọn Christian mọ̀ pé Muslim ló ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó dẹ̀ káwọn ìjọba kí wọ́n take action lórí ọ̀rọ̀ yẹn, torí pé irú ọ̀rọ̀ yẹn ló máa ń dá wàhálà lẹ̀. Ǹjẹ́ oníṣẹ̀ṣe kó jáde kó sọ pé á jẹ́ kẹ́mẹ́ pé àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn àbáláyé kan tó gbẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí Mùsùlùmí dé? Ẹ̀ní gbọ́ lẹ́nu oníṣẹ̀ṣe kankan.
Àwọn ìsábà sọ.
Ṣùgbọ́n Christian àti Muslim, àwọn ni deputy Ọlọ́run, àwọn ni gbákejì Ọlọ́run. Àwọn náà mọ orí bẹ́ẹ̀ni tọ́lọ́run sùn sí, àwọn náà mọ yàrá tọ́lọ́run sùn, àwọn náà mọ tó jẹ́ṣẹ̀ àti tí ò jẹ́ ẹ̀ṣẹ̀. Kí wọ́n padà sórí ẹni tá a sọ wípé ó padà di onífa, Alájì táwa trace wọn tàn dáadáa, bóyá bí tán bí sí tó ti jáde náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, bóyá bí tó ti jáde, bóyá ilé tó ti jáde náà, bóyá tán ń bọ́ lé wọn nìyẹn.
Lóòótọ́ olórí ẹ̀sìn ìjọ ni, ṣùgbọ́n tó dẹ̀ rí i pé Aláàjì ṣe rí bí ọkùnrin yìí bó ṣe padà tó lòun di Ifá wa rí, èmi wọ́n ta sọnù lọ ibi Ifá wa wọn rí. Aláàjì, èmi láìkì ẹ̀ bẹ́ẹ̀, mo fẹ́ràn tán ṣe ju kí wọ́n máa ṣe olórí ẹ̀sìn Kìrìsìtẹ́nì kí wọ́n máa ta àwọn ọmọ ìjọ lọ.
Ok, ọ̀rọ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ ọba sí ọba sọ́ba kí náà ń pè é, ọba Solomon.
Ọba Solomoni.
Ṣé ẹ̀kọ́ náà bó ṣe níjọ́ngbà kan nìyẹn kó tó di kó jáde tán tó fi tó gbẹ́sìn ìbílẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni, Aláàjì, ìtẹ́ni yìí ṣe ọ̀pọ̀lọpọ̀.
Ok, ìtẹ̀ ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ló jẹ́ pé pásítọ̀ làwọn fi bójú, ṣùgbọ́n babaláwo ni wọ́n ní kọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ ń wọ sorry to say, ọ̀pọ̀lọpọ̀ ń wọ garment white, ṣùgbọ́n nǹkan ń ṣe ní abẹ́nú, Aláàjì, ẹ̀jẹ̀ náà dà sí ara. So ibi tí ó fi mú ẹni yìí tí ó fi wájú ló ń jẹ́ olórí ìjọ láti ṣe àwọn èèyàn lọ́nà, Aláàjì, nígbà tó sì padà sí ẹ̀sìn Ifá rẹ̀, ó bẹ́tà ju kó ṣe àwọn èèyàn lọ́nà lọ, Aláàjì. Òun kálukú ló ní ẹ̀ǹtàìtù sí ohun tó yẹ kó máa sìn. Òun kálukú ni.
Jésù ó bẹ́tà ju kó máa pe lórúkọ Jésù, kó dẹ̀ jẹ́ pé tán bá close, ọ̀tọ̀ ní nǹkan tó ń lọ ń bọ́,
Kó máa pẹ́ lórúkọ Jésù. Ọ̀tọ̀ ni tó lọ tó lọ ń ṣe. Òkè, ẹ jẹ́ ká sọ pé olórí ìjọ ni, tó bá tó wá ṣe Sunday service tán, tó bá dìrọ̀lẹ́ àbálẹ́, ó lọ sí ibi tó ti ń ṣe Ifá, ó lọ tọ́pọ̀lá, ó ń tọ́ sẹ́nu.
tó ń lọ ń tọ́pọ̀lá.
Kí ni ìṣòwò àgbéjáde yìí pé a wọ́n ká pásọ bá bẹ olórí ìjọ o tó ti ń bọ Ògún, á sọ wípé kí ló tẹ̀ ní ń ba iṣẹ́ Ọlọ́run jẹ́?
Wọ́n ká pásítọ̀ kan mọ́ ibi tó ti ń bọ Ògún o. Ah, èèyàn á sọ bẹ́ẹ̀ o.
Ṣùgbọ́n nígbà tó lọ chúùsì pé ìyẹn tó ń fẹ́ rí, tó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó initiate òun, ó dáa ju pásítọ̀ àbáfà tá ń daṣọ lọ́wọ́ ń bora tá dẹ̀ ń parọ́ lọ. Torí pé tá a bá wo orílẹ̀-èdè Nàìjíríà lónìí, Aláàjì, ẹ̀sìn ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́.
Ah, ó dẹ̀ bà kan jẹ́, torí bí ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ̀ parọ́, ọ̀pọ̀lọpọ̀ ń fẹ̀sìn bójú ni.
Ẹ̀sìn bẹ́ẹ̀ ni.
Àáfàá lẹ́lòmíì, pásítọ̀ lẹ́lòmíì, ṣùgbọ́n tẹ́ bá dé abẹ́ aṣọ wọn, gbẹ́rẹ́ tí ẹ bá ń bẹ̀.
Aláàjì, ẹ̀ ti òun dẹ̀ ti á bá ọ̀rọ̀ tí ó mọ jáde lẹ́nu wọn lábẹ́ aṣọ àwọn ìpèsè tó ṣe preach tán lórí púpìtì lélẹ̀.
Àwọn á ní ẹ fi wọn á ní aláyé ti kú bẹ́yìn ṣe ń sọ yẹn.
So Aláàjì, ẹ̀sìn ló ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ẹ̀sìn ní ẹ̀sìn ò jẹ́ kí a lè sọ tòótọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó lójú pásítọ̀ tẹ máa rí àbí àfa tí ó sọ wípé ìjọba orílẹ̀-èdè ara ni àwọn èèyàn, kàkà bẹ́ẹ̀ tí ó sọ òótọ́ ọ̀rọ̀,
Tí ó dẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n máa praise wọn ni.
kàkà bẹ́ẹ̀ wọ́n máa praise wọn ní, Aláàjì.
Wọ́n máa praise wọn ni pé kán lè bá fún ọ náà ní nǹkan kan.
Kàkà bẹ́ẹ̀ ẹ mọ̀ ní pásítọ̀ tí ó sọ wípé Tinubu ò ní win election, ṣé wọ́n jẹ́ deputy Ọlọ́run?
Títí ẹni pé kò gbàdúrà fún orílẹ̀-èdè.
Gbàwó ẹ gbàdúrà fún orílẹ̀-èdè.
Ó lẹ́tọ̀ àti sọ pé Peter Obi ni ó wọlé, Tinubu ni ó wọlé, àti ẹni tí ó wọlé ó kàn wọ.
Míwà Aláàjì, tá a bá ní káwọn pásítọ̀ máa gbàdúrà fún orílẹ̀-èdè, orílẹ̀-èdè Nàìjíríà ò ní ìdàdúrà mọ́, Aláàjì. Ọwọ́ ara wa láàfin yẹ ká fi tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ṣé wọn gbàdúrà Nàìjíríà lójoojúmọ́ ni, Aláàjì?
Ah, àkódà.
Ojoojúmọ́ náà ń ṣèsọjí, ojoojúmọ́ náà ń wàásù, ojoojúmọ́ náà ń gbàdúrà.
Iṣẹ́ òru sì ń wáyé lójoojúmọ́.
Ìjẹ́sọ́ ní pé káwọn oníṣẹ́bi ká dáṣẹ́bi dúró ni. Mo ṣe níṣẹ́ ọwọ́ wa ló máa tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Mo wo fídíò kan bí ọjọ́ 2 3 sẹ́yìn, bí Aláàjì tẹ́ bá rí àwọn flyover kan lẹ́kọ̀ọ́, táwọn dẹ̀ lọ ń fọ́ àwọn bíríìjì lábẹ́ àwọn pílà yẹn, wọ́n lọ ń yọ àwọn irin ibẹ̀.
Ah ah.
Wọ́n ti ń kó wọn.
Bíríìjì.
Àwọn flyover bíríìjì Èkó, wọ́n lọ ń fọ́ àwọn pílà abẹ́, wọ́n lọ ń yọ àwọn irin inú ẹ̀, wọ́n fi ń ta, wọ́n ń tà ní scraps, Aláàjì. Àwọn orílẹ̀-èdè Nàìjíríà náà ni. Ìjẹ́ sílọ̀ yẹn fẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà dáa?
Ah ah.
Mo yẹ sọ pé àdúrà kan ló kàn fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ti gbàdúrà orílẹ̀-èdè Nàìjíríà already. Àwa ló kù sí lọ́wọ́ ká fi ọwọ́ ara wa tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Àwa ló kù sí lọ́wọ́.
Aláàjì, láàrin mi àti church mélòó ló wà ní China?
Bẹ́ẹ̀ tọrọ tí pírẹsidẹ́ǹtì Traoré àbí nǹkan jẹ́ Burkina Faso kọ́ ló wà.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé ọ̀rọ̀ tó sọ ó fẹ́ ṣe déédéé tẹ̀ ń sọ nìyẹn o. Ó lóun ò Allow kí èèyàn sọ pé òun fẹ́ mọ wá dá chọ́ọ̀chì àbí mosque lẹ̀. Ó lóun ò fẹ́ lórílẹ̀‐èdè òun mọ́. Ó ní ilé iṣẹ́ nìkan máa dálẹ̀. Ó lóun ò fẹ́ kéèyàn dá chọ́ọ̀chì àbí mosque sílẹ̀ mọ́.
Alájí, ẹ̀já wo China, church mélòó náà ń dálẹ̀ China, mosque mélòó náà ń dálẹ̀? Bọ́ẹ̀bù production China ní gbogbo àgbáyé lónìí. Alájí, ibi táwọn China ń bá lọ, China fẹ́ lé àwọn product tó ń ṣe mọ́tò gan wọlé nìsín. Ẹ̀já wo production China ní gbogbo àgbáyé lónìí. Mélòó ni wọn lárí tó ń gbé báìbù tó ń ṣe ní orúkọ Jésù, ní orúkọ Jésù? Mélòó ni wọn lárí tó ń sá lọ sí Mecca ní China? Production náà jókòó tì.
Tó jẹ́ iṣẹ́ ajé, iṣẹ́ òòjọ́ tiwọn.
So nǹkan tí President Traore sọ, Alhaji, a máa rí epo orí bákan, ṣùgbọ́n in the next years coming, Alhaji,
Ó ní business ní káwọn èèyàn gbé wá.
Ọ̀pọ̀lọpọ̀ Áfíríkà á máa lé country yẹn léré. Nǹkan tó sọ òótọ́ ni, religion will help wa. Ẹni ẹ̀wò recently ní Ghana, Alhaji, bí ọjọ́ bí àìjẹta àbí jẹrin, wọ́n ní pásítọ̀ kan, nígbà tí mo gbọ́ gan, Alhaji, mo rí pé níbo ní ayé lọ, wọ́n ní pásítọ̀ kan bú Prophet Muhammad sallallahu alaihi wa sallam.
Ah, bẹ́ẹ̀ tí ẹ ṣe sọ wọ́n yẹn, yóò tó pé ọwọ́ àbòsí ni lẹ wá ṣe bígbà fẹ́ fò, bígbà tẹ́yẹ fẹ́ fò.
Ṣé mo tún wà ń parọ́ ní Alhaji?
Torí pé ẹ kà yẹn nínú ìròyìn, ẹ̀ parọ́ ń gbè pé tẹ́ ẹ rí lẹ̀ ń sọ.
Pásítọ̀ bú Prophet Muhammad, ó ní àwọn àgbààgbà mùsùlùmí kan dìde sí i pé ó yá o, ó gbé Prophet Muhammad o, ẹ bá wa arrest yẹ, fine.
Wọ́n yẹ kán tiẹ̀ wọnú òfin pé ṣé téèyàn bá ṣé ọ̀rọ̀ ẹ̀sìn wà ní òfin. Màá tiẹ̀ bí àwọn lọ́ọ̀yà léèrè pé
Wọ́n arrest pásítọ̀ yẹn tó tọ́, Alhaji.
Wọ́n ló bú prophet.
Níbi tó tún wà.
Torí mo ti rí prophet kan tó ń sọ̀rọ̀ ọjọ́ kan, bó ṣe ń bú mo ti rí pastor kan níbi tó ti ń bú Muhammed. Ó wá ń béèrè pé nígbà yẹn lẹ fẹ́ arrest òun, ṣé Muhammed jẹ́ family tiyín ni àbí iṣẹ́ yìí ni family tiẹ̀? Mo jẹ́ fẹ́ á bí àwọn agbẹjọ́rò pé ṣé ọ̀rọ̀ ẹ̀sìn, téèyàn bá bú Jésù àbòbú Muhammed, ṣó wà nínú ìwé òfin náà?
Ìgbà tán wà Ìpè kan tún mọ̀ ni.
Ẹ̀hẹ́n, pé ṣó wà nínú sọ̀rọ̀ Jésù àtànábí wà nínú ìwé òfin?
Alhaji, wa tàmọ́ ẹni tán tí wọ́n arrest ẹ̀, àwọn Muslim tí wọ́n ní ká lọ arrest ẹ̀, wọ́n wà police station, wọ́n dẹ̀ ara sí ẹ̀ ni wọ́n ń gbá létí, wọ́n ń gbá lójú.
Ah ah.
Bí òfin ṣe má wọn yẹn náà nìyẹn tí wọ́n mọ́lé pé wọ́n fojú balẹ̀ ẹjọ́. Wọ́n ti release pastor yẹn báyìí.
Wọ́n á wá wo ta gẹ́gẹ́ lórúfin náà méjì nínú gbogbo wọn.
So Alhaji, kí mo fẹ́ fà jáde ní pé kí ló dé tí ẹ̀sìn ó fẹ́ máa dá orílẹ̀-èdè rú? Wọ́n ti fẹ́ mọ bẹ̀rẹ̀ Ghana náà báyìí. Àwọn kẹtẹ́ jáde lórí social media ẹ̀ káwọn Christian mọ̀ bẹ́ẹ̀ pọ̀, àwọn làwọn ní Ghana o, Muslim ló ní Ghana, àwọn jọ ní ni. Kákọ́gbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, ìjà ẹ̀sìn, ìjà ẹ̀sìn ló jẹ́ káwọn bandits wọlé sí wa lára.
Ìjẹ̀sìn èsì ìbímọ rí.
Kò dẹ̀ kí n bímọ rí.
Ìbímọ rí.
Tábà wo church sì kiri, church ńláńlá tó yẹ kí wọ́n fi produce nǹkan, ìyà ń jẹ ọ̀dọ́, kò síṣẹ́. Gbogbo àwọn pásítọ̀, gbogbo àwọn àfa, àwọn ọmọ imam, Amẹ́ríkà náà wà. Àwọn ọmọ member church, ilé làwọn ń jókòó sí, ilé náà ń jókòó sí. Ẹni tó ń lọ síbi iṣẹ́ láàárọ̀ tó ń ro pé kí mo fẹ́ lọ ṣe o, ẹnìkan dẹ̀ dìde nu mọ́tò, ó dẹ̀ ń preach, ó dẹ̀ ń pariwo. Kì í ṣe pé wọ́n á preach, wọ́n wá jókòó, wọ́n máa tẹ́wọ́ gba owó lọ́wọ́ àwọn nínú àwọn tó wà mọ́ tó wà nù mọ́tò. Ṣé iṣẹ́ Ọlọ́run lè tá à ń ṣe àbíṣe ara wa?
Àbí?
Ṣé iṣẹ́ Ọlọ́run lè tá à ń ṣe àbíṣe ara wa? Tí wọ́n máa ń sọ pé Muslim Muslim ticket, Christian Christian ticket, kò yẹ kó jẹ́ nǹkan tí ó máa dá wàhálà lẹ̀.
Kò tí ẹ kó jẹ́ nǹkan tí ó yẹ kó wá di nǹkan tẹ́jọ́ máa wá torí ẹ̀.
Kò yẹ kó jẹ́ nǹkan tí ó máa dá wàhálà lẹ̀ Nàìjíríà pé Muslim Muslim ticket, ìgbà kan àwọn kan kò dáa.
Inú mi dẹ̀ dùn pé foundation ẹ̀ wọ́n ti fi lélẹ̀. Tí Christian Christian ticket bá jáde lọ́jọ́ iwájú, tá a bá rẹ̀ tó fẹ́ máa gbó bí ajá pé ẹ̀gẹ́ wọn ni ẹ wá, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí.
Ó ṣẹlẹ̀ rí.
Àti rí Muslim Muslim, kápẹ́ Christian Christian náà ni yóò bá ṣe tí yóò dáa. Kán jáde kan ṣe kó dáa.
Àbí?
Ọ̀rọ̀ wa kan ń parẹ́ ní mọ́lẹ́rẹ́ ní káàkiri ni ò dáa.
So Alhaji, lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀sìn ò help wa. Mo lè ní láfíríkà gan tí ó tó wá jẹ́ Nàìjíríà nìkan ni President Traore ò ní jáde láti pé ẹ mọ̀ kọ́ church, ẹ mọ̀ kọ́ mọ́sálásí ọ̀dọ̀
Kò ní sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn ọmọ ìlú òun tó ti lọ Saudi tán lọ ń kọ́ kí ó ní kán ya máa padà bọ̀ lé, ó ní kò sáyé kí ya máa fa
gbogbo kí ó tó máa lọ kọ́ kọ́ lọ́ mọ́ àfàmọ́ mi nìyẹn ká má fa lórílẹ̀‐èdè o.
Ó ní so Ó ló ń prefer business.
Láti wá máa dálẹ̀ ju kéèyàn máa ló fẹ́ dá chọ́ọ̀chì lẹ̀ lọ.
Kí mo dálẹ̀ ẹgbẹ́ Ẹ̀yin náà wo Nàìjíríà. Alhaji, sorry, sorry to say, títà fẹ́ ka Redeem Church nìkan ní Èkó, inú yàrá kọ̀ọ̀kẹ́ mọ̀ rí Redeem Church zone kínní, Redeem zone kínní, akílódé?
Ẹ lè kà tán o. Téèyàn bá fẹ́ ka Redeem.
Mélòó náà làwọn táwa ń lo church náà ẹ àmọ́ ka church kékékékéké.
Mo máa ń imagine pé bàbá Adébóyè yẹn, bọ́lọ̀ ṣe gba ọwọ́ wọn dá Redeem kalẹ̀ yẹn, kó lọ jẹ́ pé ilé iṣẹ́ ni gbogbo àwọn chọ́ọ̀chì yẹn, ah, ó sì máa reduce Nàìjíríà o.
Alhaji, kò ní sóṣì mọ́ ni.
Ah, bọ́lọ̀ ṣe gba ọwọ́ bàbá yẹn tó jẹ́ pé Redeem church náà fi dá sílẹ̀, tó bá lọ jẹ́ pé ilé iṣẹ́ ni, kódà kò jẹ́ ilé iṣẹ́ búrẹ́dì ni wọ́n ní.
Kó wá jẹ́ Kó wá jẹ́ gbogbo tá à ń rí yẹn, kó máa jẹ́ branches, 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 branches. Alhaji, òtẹ́lẹ̀ sọ, ó máa ran ìjọba lọ́wọ́ gan láti dín poverty kù Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni Winners, bẹ́ẹ̀ lélẹ̀, bẹ́ẹ̀ ni tọ̀hún. Ibi kékeré báyìí, wọ́n ti sọ di chọ́ọ̀chì.
Ó ti di chọ́ọ̀chì.
Wọ́n ti sọ di chọ́ọ̀chì. Owó náà lẹ́dẹ̀ ń gbà ń bẹ́ẹ̀.
Àbí kò ń ṣe pé ìháwó fáwọn tó ń wà.
À help ìjọba, ṣùgbọ́n ẹja wo China, wọ́n help ara wọn.
Wọ́n help ara wọn.
Ni wọ́n ṣe ń deliver production lójoojúmọ́.
Ọ̀rọ̀ iṣẹ́ ni oríṣiríṣi nǹkan. China báyìí, àwọn Japan, America gbọ́ bá Wọ́n bá.
Wọ́n bá wọn mọ́. Bẹ́ẹ̀ ni Alhaji. So nídìí èyí, ẹ̀sìn kò là wá ní Nàìjíríà, ẹ̀sìn ń fà wá sẹ́yìn ní lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji.
Ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé wá sọ ńkọ́? Wọ́n ní Ṣèyí Mákindé ti lọ sílẹ̀ Haúsá, ó dẹ̀ ti sọ̀rọ̀ wípé òun rí i pé gbogbo nǹkan tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí láti bí ọdún 3.5 tán Tinubu ti wà ń bẹ̀. Wọ́n ní Ṣèyí Mákindé, according to bí ìròyìn ṣe gbé jáde, wọ́n ní Ṣèyí Mákindé sọ pé òun rí i pé inú ìyà òun làwọn èèyàn wà, ipò òun dẹ̀ ṣetán láti gbà wọ́n sílẹ̀. Ó sọ débi wípé tí wọ́n bá lè dìbò fóun, táwọn èèyàn bá lè jẹ́ kóun wọlé, ó ní wọ́n máa rí ìyàtọ̀. Mo ṣetán láti mú ẹgbẹgbẹ̀rún ọmọ Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àti òṣì bí eléyìí tó jẹ́ pé ó ń bá wọn fínra. Ó ní tá bá lè fi ìbò gbé òun wọlé ní 2027. Lílọ tí ó lọ sílẹ̀ Haúsá, tó dẹ̀ lọ mú Haúsá láti fi ṣe igbákejì ààrẹ, ó lóun dẹ̀ fẹ́ ṣe àtúntò ipe lójú tòun tó rò rí pé Nàìjíríà ti dàrú. Ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ á sọ díẹ̀ pa ẹ̀.
Ẹ ṣeun, Alhaji. Kò kàn dá ká máa lo ọ̀rọ̀ tí ò dáa lórí rédíò ni, torí àwa tá a jẹ́ ọmọ orílẹ̀ Nàìjíríà, orí wa pé. Táwọn tá a bá yàn ní adarí, olórí wa, tó rí wọn ò bá pé, orí wa pé.
adarí ààbò lórí,
Alhaji, ẹ jọ̀ọ́, ọdún 8 tí wọ́n ń lò lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́,
Tó ti fẹ́ parí báyìí.
Àwọn mélòó ni wọ́n ti yọ kúrò nínú ìṣẹ́?
Àwọn kan tiẹ̀ fi fídíò kan jáde, ìyá àwọn ìyá yẹn ń pariwo.
Alhaji, ẹ̀dá mi ló wù.
Wọ́n ní ẹ wo.
Ìbàdàn ni á o.
Ẹni tí mo tiẹ̀ fẹ́, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ló mú mi rántí ọ̀rọ̀ mi. Ẹ mọ̀ pé wọ́n ní ẹ wó àwọn ilé kan ní Circular Road. Ìmọ̀ bóyá ẹ gbọ́dọ̀ Circular Road yẹn.
Bẹ́ẹ̀ Ni.
Kíní kan tó bà àwọn èèyàn lọ́kàn jẹ́, tó bà àwọn èèyàn lọ́kàn jẹ́ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ́lé sí Circular Road yẹn, ẹ jẹ́ sọ pé àwọn tálíkà.
lọ́kàn jẹ́ jù Ọ̀pọ̀lọpọ̀ ní tálíkà ni wọ́n.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lérí àyẹn, wọ́n ti wá dẹ́njí òru gbalẹ̀ mọ́. Ẹlòmíì wá di pé ó ń lọ sílé family, ẹlòmíì lọ ń wọ̀sùn. Ìyá kan wá ṣe fídíò, wá pariwo, ó ní tó wá dùn ún ni pé láti gbọ́n ti wá wò ó, ní wọn wá fi ṣe nǹkan kan. Ó ní kákí bọ́ ṣe wó tán, ó ní torí wọ́n lọ fẹ́ tà fáwọn tí ó kọ́ estate, tí ó kọ́ àwọn ilé ńláńlá, ó náà lẹ́tàn fẹ́ tà fún nìyẹn. Ó ní ṣùgbọ́n látìgbà tí wọ́n ti wó, ó ní wọ́n fi ṣe nǹkan kan. Ó ní ìjọba àwọn sì ti fẹ́ tán. Ǹjẹ́ ẹgbẹ́ téèyàn bá ṣọ́ra ń gbà mí, for the next 10, 20 years, ilẹ̀ yẹn lè wà bẹ́ẹ̀.
Mo ṣe sọ wípé àwa tá a jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, orí wa pé o. Sọ pé àwa tá ń jẹ́ adarí wa bó lórí wa, torí mo ti wọn bá pé, orí tàwa pé. Nígbà tí ẹ bá ṣe ọdún 8.
Bọ̀tàn wá believe pọ́n tó lù ṣe o.
Ẹ àwọn náà believe ẹ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń jẹ ní abẹ́ wọn náà sọ pé wọ́n ṣe dáadáa.
Ẹ àwọn kìí ṣe gómìnà Ṣèyí Mákindé ló sọ pé àwọn tó lù ṣe. Àwọn aráàlú ní ó kàn sára sí wọn wípé, ah, kọ́lọ́n jẹ́ ká tó lórí ẹnu báyìí tí gómìnà Ṣèyí Mákindé bá ti lọ. Àwọn mélòó ni wọ́n yọ kúrò nínú ìṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́? Àwọn mélòó ni wọ́n yọ kúrò nínú ìṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́? Ó ṣe jẹ́ wípé àwọn olóṣèlú wa, ẹ̀tàn ẹ̀tàn ó pọ̀ ní ẹnu wọn, Aláàjì, ẹ̀tàn.
Kí wọ́n gbé ìjọba orílẹ̀-èdè lé gómìnà Ṣèyí Mákindé lọ́wọ́, Nàìjíríà ó worst sí ni.
Ah. Ṣé kó lè worst?
Ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, kí náà ṣe ń bẹ̀?
Tọ́lá ń sọ pé bọ́n ṣe wà yìí, wọ́n lọ ṣetán láti ṣe àtúntò gbogbo nǹkan tí ò lọ dáadáa.
Ẹ kí ló dé tí wọ́n kọ́kọ́ ṣàtúntò nípínlẹ̀ Ọ̀yọ́?
Àwọn wá sọ pé wọ́n ti ṣe.
Àwọn náà sọ wọn ṣe àwórí kankan tán ṣe. Ìyà ń jẹ àwọn èèyàn.
Torí nǹkan tó sọ nípa àwọn ti tún ṣe.
Ìyà ń jẹ àwọn èèyàn. Gómìnà tó ń kó lórí àlefa tí wọ́n fẹ́ pè é sí lọ, gómìnà tó bá ṣe dáadáa, ẹkún làwọn èèyàn mọ̀ sọ pé, ah, ìgbà láti fẹ́ rírú èèyàn báyìí lórí àlefa. Ṣùgbọ́n gómìnà tó wá ń lọ tí wọ́n fi pè é sí lọ, kí ni wọ́n ṣe? Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ni.
Lọ́sùn.
Tí wọ́n ń campaign pé ẹ fún wa láàyè, ẹ jẹ́ kọ́mọ wa wọlé. Nígbà tẹ́yìn wọn abẹ́tẹ̀ ṣe gómìnà, kí lẹ̀yin ṣe?
Àwọn tiẹ̀ láwọn ṣe dáadáa.
Ẹ̀wọ̀n mọ́ làwọn ṣe dáadáa náà ni half salary governor.
Ẹ̀bọ̀n yín tó dùn mí jù ní ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ayé gbẹ̀ngbẹ̀. Kí ló lè fa kí èèyàn lajú kó dẹ̀ máa fáwọn èèyàn ní ìdajì owó oṣù wọn?
Half salary governor.
Ìdajì tó kù nǹkan kí náà fi ń ṣe?
Ah, ó lóun fi ń ṣe contract ni.
Owó oṣù ẹni ẹlẹ́ni.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́fi ń tún ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe.
Owó oṣù ẹni ẹlẹ́ni.
Full payment kan ò tí ì tó wọn náà.
Kò tí ẹ.
So Alájí, ká má máa ta àwọn èèyàn mọ́. Kìdẹ́ ṣe pé ká má máa ta àwọn èèyàn mọ́, àti máa pé slogan wọn ni pé ẹ jẹ́ ká máa tàn wọ́n. Àwa táwa ń gbọ́ ni ẹ má jẹ́ ká máa tanra wa mọ́. Torí báwo ni gómìnà Ṣèyí Mákindé ṣe jáde tí ó lọ máa campaign fún presidency slot, kó máa sọ wípé ẹ táwọn bá ti débẹ̀, first 3 years, àwọn ò yọ àwọn kúrò inú ṣe àà kí ló dé?
Kódà wọn ní àwọn ọmọ Nàìjíríà tán fẹ́ yọ kúrò ní problem, wọ́n ní à ń pọ̀ gan.
Ọ̀rọ̀ wọn á dàbí DJ YK, àwọn kan múlẹ̀ ni.
Ah, ṣé wọ́n á jẹ́ DJ ni?
Ẹ wọ́n ti ń múlẹ̀ fún wa. Àwọn Ọ̀yọ́, àwọn kí ló dé tí wọ́n yọ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò ní ìṣẹ́ náà?
Torí lójú tiwọn.
A wà sọ wípé ẹni tó lè yọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kúrò ní ìṣẹ́ o, wọ́n máa ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò sí nǹkan kan tẹ́ lè ṣe, Aláàjì. Ṣe rí ipò yẹn nínú òṣèlú, ó ti dùn mọ́ wọn, Aláàjì. Ipò tí wọn ò lágùntàn rówó kómì ni.
Ah.
Torí tí wàá sọ tán kómì níbí, Aláàjì, nígbà tẹ́ bá ń ṣe campaign, tẹ́ fẹ́ ṣe election, tẹ́ ń para yín, kí ló tẹ̀ náà pé ẹ wá o, tó wá jẹ́ pé pa ni, èmi ò ṣe mọ́.
Èmi ò ṣe mọ́ o, ká pé lóòótọ́ ẹ fẹ́ sìn lú ni.
Torí mò ń bọ̀ wá sí ìlú, ẹ tó fẹ́ pa mí, mi ò ṣe mọ́.
Ah, fún tẹ́ ṣe yẹn, ẹ wà bẹ́ẹ̀ mi lé ni ìṣe wàá ṣe mọ́ gan.
Ṣùgbọ́n ó lè ní gbogbo wọn ń jà ń bẹ́, Aláàjì, ó lè ní wọ́n. Agbára ni gbogbo wọn ń wá, power ni wọ́n ń wá. Tá a bá sọ pé káwọn olóṣèlú mọ́ tán wà mọ́ bẹ́ẹ̀ pé a sì ń gègé sẹ́yìn ni, ẹlẹ́tàn ni wọ́n.
Ṣùgbọ́n àwọn oṣù mọ́ tàn wá lọ lọ́sẹ̀ ń tàn wá lọ yẹn.
nìyẹn. Ṣùgbọ́n àwa tá à ń gbọ́ ni ká lu ọpọlọ wa. Nípa wọn lè tó dé, ẹlẹ́tàn ni wọ́n.
Ah.
Nígbà tí ààrẹ ti ṣe debate fún àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń díje fún ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ wọn mẹ́tẹ̀ẹ̀ta ló dáa.
Òun kálukú defend ara ẹ̀.
Ó defend ara wọn, ṣùgbọ́n tán bá débẹ̀, ṣé wọ́n máa deliver tí wọ́n sọ?
Tán, ìyẹn náà lọ̀rọ̀.
Ni mo là ń sọ pé ẹ̀tàn ní gbogbo wọn, Aláàjì.
Torí ntẹ̀ sọ pé half salary nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ Arẹ́gbẹ́, kó tó di pé yóò wọlé nígbà yẹn, kọ̀mọ̀ ní sọ pé half salary ló wọ́n mọ̀ fún wọn.
Ìyẹn nìkan kọ́, Aláàjì. Odidi secondary school tó yẹ pé àwọn tó ti jáde mẹ́ta tí àwọn bàbá bàbá tó máa ń ṣe student kí níbẹ̀, gbàtàrẹ́gbẹ́ débẹ̀, ó dáwó.
Ah, ó fẹ́ dàbí irú circular road yìí náà.
Ó dáwó.
Kí ló sọ pé ó dé?
Ó ní pé kò yẹ kí school wà ń bẹ̀, mall kọ́ síbẹ̀.
Ah.
Mall kọ́ síbẹ̀, Aláàjì. So àwọn tó bá wo debate tí Arise ṣe fún àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta tẹ́lẹ̀jẹ̀ lọ́sùn ní Ọ̀ṣun, debate àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dáa, ṣùgbọ́n tó bá débẹ̀ tá Aláàjì, ṣé máa ṣe tí wọ́n sọ?
Pé ǹjẹ́ lè ṣe tẹ́ ẹ sọ ìyẹn ní béèrè.
Wọ́n ń tàn wá ní.
Ṣé bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ṣe máa lè ṣe?
Wọ́n ń tàn wá ní. Nígbà tí former vice president Atiku.